Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ sì kú àjìn gbogbo. Nítorí orí bẹ́ẹ̀ náà ni pé bílẹ̀ ṣe ń sú nílẹ̀ ibìkan nílẹ̀ mọ́ nílẹ̀ ibòmíì, bílẹ̀ ṣe ń mọ́ nílẹ̀ ibòmíì nílẹ̀ tó ń sú nílẹ̀ ibìkan. Wákàtí 7 sáńgílítì ni àwọn China náà fi ń lè wa lọ́wọ́. Báwa bá wà láàárọ̀, àwọn wà lọ́sàn-án, báwa wà lọ́sàn-án, àwọn wà ńrọ̀lẹ́, tàbí kán wà lọ́wọ́ alálẹ́. Báwa wà lọ́wọ́ alálẹ́, ilẹ̀ ó ti tún bẹ́ẹ̀ mọ́ ní ọ̀rọ̀ tiwọn. Ọlọ́run náà lójú orí bẹ́ẹ̀, ó náà lọ́ba àrà tí ń dára, àfẹ̀dá ọwọ́ rẹ̀ dára tó wù lásìkò tó wù ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan lè ń bẹ Ọlọ́run ọba Olódùmarè ọlọ́jọ́ òní kí ọmọ fi wá dára tí ó pa wá lẹ́kùn, àtèmi àtẹ̀yin àti gbogbo àwọn olólùfẹ́ wa ní gbogbo orí táfẹ́rẹ́ kan tó bá ń fẹ́ dé. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní òní fi wá dára tí ó pa wá lẹ́kùn, àrà tó wù wá ni kó fi ilé ayé wa dá. Adéyínká Ọlásùnkànmí ló kọ tèmi, gbogbo bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi lọ́mọ oníyàá mẹ́ta kan méje kan àtọ̀kànlélógún kan, èmi lọ́mọ ògbóngbó níyà ọmọ ọ̀rọ̀ gbọ̀dọ̀ níyùn, èmi náà lọ́mọ atóbọ̀ sọ̀rọ̀ olùkú yájú kọ́ lẹ́rún orí mú kedere. Adéyínká ọmọ a lójú ìyá ọmọ hùn lójú ará àdúgbò hùn hùn lójú ará èrò gbára tòrò gbòòrò hùn lójú ẹni wọ́n jọ ń wọra wọn. Èmi náà lọ́mọ hùn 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 lójú gbogbo abirú ẹni àti gbogbo òsìkà lù. Lónìí ń ṣàdédé wá, nǹkan méjì náà ni ó gbé mi wá sí orí ètò lónìí. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni pé a fẹ́ kí bàbá wa Lámídì Àtàndá, ikú bàbá yèyé alówólódù bí ìyèrè, kú ti àṣekù ti ọdún ti 50 ọdún tí wọ́n dé orí àpèrè tẹ bàbá ńlá bàbá wọn. Kí ọba Ọlọ́run ọlọ́jọ́ òní kí ó jẹ́ kí bàbá pẹ́ fún wa, kí bàbá pẹ́ bí wọ́n pẹ́ ṣe é pẹ́ o, kí wọ́n fọwọ́ páwú kán tún fèrè lóbi kán fi àìkú dẹ́gbẹ̀ra. Bàbá o, ìgbà yín ó ti ń tù wá lára, ìgbà yín yóò túbọ̀ máa tù wá lára sí ni, ìgbà yín yóò túbọ̀ máa tù wá lára sí ni o. Kí lásìkò yín kí aboyún ilé kó tún máa bí wẹ́rẹ́ o, kí àwọn àgbà kí wọ́n máa ti ọwọ́ àlàbòsùn, kí gbogbo ẹni tó ti bímọ kọ́mọ́yàn lọ́lọ́ Ọlọ́run Olódùmarè. Ọ̀yọ́ ń dùn yùngbà yùngbà lásìkò bàbá o, Ọ̀yọ́ túbọ̀ máa dùn sí ni. Kí Ọlọ́run ọba Olódùmarè kó jẹ́ kí bàbá pẹ́ fún wa, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹjẹjẹjẹjẹ kó dàbẹ́rẹ́ o, kó bọ́ pẹ́ láyé, kó bọ́ mọ́yàn kú o. Àti gbogbo wa àti gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ nílé lóko àti lẹ́yìn odi, ká máa rí rere ṣe lásìkò bàbá. Ire kọ́ngbẹ́kọ́ngbẹ́ ní ká máa rí rere ṣe, ká máa gbé ṣe. Ọ̀yọ́ tí ń dùn mọ̀rìn mọ́rin yìí o. Ọlọ́run ní fi ọwọ́ bàjẹ́ kan ìlú Ọ̀yọ́. Á tún máa ìgbà ilé wa yóò máa lékún ni, àwo wa yóò máa lékún. Àtàndá o, dákun, Àtàndá lówó lódù bí ìyèrè, ọba Lámídì Ọláyíwọlá kẹta, ikú bàbá yèyé. Àwọn náà tún ní apámọ lórí bọ̀dà, àwọn bàbá wọn ní ń jẹ́bẹ̀, àwọn náà ló ń jẹ́bẹ̀. Ọba alájídèwé ọkọ̀ dúdú ọkọ̀ pupa, bàbá bọ̀rọ̀ ọkọ̀ bọ̀rọ̀ kìíní. Adéyínká bàbá o, àkú ti ayẹyẹ àṣekù tọdún, àtúnṣe mí, àtúnṣe mí, àtúnṣe mí nínú owó nínú àlàáfíà. Kí ká tó wá bẹ̀rẹ̀, ó ní ètò kan tí mo ti ṣe sẹ́yìn tí mo lo fọ́nrán kan tí olórin kan tó ti fi kí bàbá, tó fi kí bàbá, tó fi kí gbogbo bàbá àti gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ lápapọ̀, torí tó ti ń kí bàbá, gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ lápapọ̀ náà ló kí tí ó ṣe lọ́hùn. Mo wá lò lórí ètò, mo fi ṣètò tí mo fi sọ̀rọ̀ nípa development pẹ̀lú gbogbo àwọn ọ̀nà tí ò dáa. Tí mo fi pe ètò tèmi ní alábala méjì náà ni pé mo tún fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́, àwọn road reconstruction, orí fẹ́ yọ ńlẹ̀, wọ́n fẹ́ yọ ńlẹ̀ ọ̀kan reconstruction tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Ètò ìwà mú wá ní onífẹ́rẹ́ jókì tí ìrora máa pè rẹ̀ tó lórí rédíò ni mo ti ṣe lọ́hùn ní Ajíṣebí Ọ̀yọ́ rédíò ní www.ajisebiọyọradio.com. Bẹ́ẹ̀ bá tún lọ ọbẹ̀ dọ̀là tọ̀tún lọ mẹ́wàá, ètò méjì tó máa ń rotate, tó máa ń play pẹ̀lú àwọn míì tí a tó ti ṣe sẹ́yìn náà. Lẹ́yìn náà bá lọ bẹ̀, ẹ́ gbọ́ wa ketekete ni ẹ máa gbọ́ wa. A sì wà lórí gbogbo àwọn popular radio directories láti bí Radio Garden, Sino Radio, Live Online Radio, pẹ̀lú gbogbo àwọn radio directories, popular radio directories pátápátá lè ti lè gbọ́ wa. Àwa náà ní pioneer, torí tẹ́ ẹ bá dé Wikipedia àti wàmí Ajíṣebí Ọ̀yọ́ rédíò, àwa náà ní pé first indigenous radio station from Ọ̀yọ́, àwa la ní, àwa lọ́lọ́run fi fún. Ẹ bá ń bẹ̀ lẹ́jẹ́ pé n tá a fi máa ń sọ náà pé gbogbo ohun tí kálukú bá mọ̀ ní kò tẹ̀ pamọ́ kọ́ máa ṣe kó fún wọn fi gbé gbogbo Ọ̀yọ́ lárugẹ.
Láì dènà pẹnu kí n tó mọ bá fètè fẹ́rìn bọ̀, ẹ dákun ẹja kọ́kọ́ délé iṣẹ́ wa náà torí polówó ọjà làwọn wò ká polówó ọjà ká lè bá jèrè rẹpẹtẹ. Ẹ̀yin náà gbé polówó ọjà yín wá kábi tiwa kábi tó sin láàrú. Mò ń bọ̀ ná.
Iná bara ń ta òjò pálámì ọkà yọ làálàá. Mo ti ń rí iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí, mi ò tí ì rí iléeṣẹ́ tó dàbí Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé lóòótọ́ ni pé orúkọ a máa rọ ọmọ Àjíṣebí Ọ̀yọ́ online television and radio lẹ́lẹ́gbẹ́. Ṣé tàṣà ní ká sọ ni àbí ti ṣẹ̀ṣẹ̀ àbí tàwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ tí ń kọ́ni lọ́gbọ́n bá a ṣe ń gbélé ayé. Tí gbogbo wa náà lákòtì ti mọ̀ pé sányán ni bàbá ẹ sọ, àlárì ní bàbá ẹ wò, ìlàsà àròkò níṣó lórí ọbẹ̀ nínú àwòtán garan. Ẹ yá tètè máa bọ̀ kẹ́ wá gbé polówó ọjà wá o. Ẹ máa gbé polówó ọjà yín bọ̀ kẹ́ ẹ lè bá ta wàràwàrà. Káyé ó lè máa bùgbà yín jẹ lójoojúmọ́. Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé Àjíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
You are currently listening to Ajisebi Oyo online radio.
Tọ́ ẹ káàbọ̀ padà sí ilé náà ní kí láti ilé agbára náà ni ẹ ti ń gbọ́.
Online radio. Ajisebi Oyo láàárín, Ọ̀yọ́ ò ní ṣe bíbá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan.
Ẹ bá mi play kíní orin kíní náà ló ti ń bọ̀ lẹ́nu ló ti ń bọ̀ lẹ́nu.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Show limit.
Ọ̀ọ́yìn. Mo dé mo dé báyìí náà ní tewé adé.
Onílù mi eré yá o, elégbè mi iṣẹ́ yá, mo fẹ́ dání délé.
Mo bọ̀ mo bọ̀ báyìí náà ní tẹ̀bọ̀ ẹ̀.
Ọba Adéyẹmí, kábíyèsí ikú bàbá yèyé, òòṣà ọba tí ò ṣe rí fín. Onílù mi eré yá o.
Arọ́bàfín náà lọ́ba ń pa.
Ilé Aláàfin o. Adéyẹmí, kábíyèsí ikú bàbá yèyé, ikú bàbá yèyé.
Mo ṣí fìlà forí adé.
Onílù mi.
Adéyínká yín rèé, mo tún ṣèbà wọn. Èjìgbàrà ọrùn lẹ̀kẹ̀.
Onílù mi eré yá o, elégbè mi iṣẹ́ yá, mo fẹ́ dání délé Aláàfin, Aláàfin.
Mo ṣèbà àṣẹ̀dá o.
Dání délé Aláàfin.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba Olódùmarè náà ló ṣẹ̀dá gbogbo wa?
Òòṣà.
Òun ló ṣẹ̀dá tí ń mí àti tí ò mí.
Onílù mi eré yá o, elégbè mi iṣẹ́ yá, mo fẹ́ dání délé Aláàfin.
Mo rí bá mo rí bá ṣẹ̀dá.
Kábíyèsí ikú bàbá yèyé, òòṣà ọba tí ò ṣe.
Mo ṣèbà akọ́dá.
Mi náà tù. Alájà òde àmì náà tù.
Ṣé ẹ mọ̀ pé ànábì Ádámọ̀ náà ní Ọlọ́run kọ́kọ́ dá sórílẹ̀ ayé àhín?
Ó jẹun yà
Mo rí bá akọ́dá, mo rí bá ṣẹ̀dá.
mi má jinlẹ̀.
Mo ṣèbà ṣẹ̀dá, mo rí bá akọ́dá.
Ìsọ̀rọ̀ mi pẹ̀lú àgbékalẹ̀ mi ò ṣe lẹ́lẹ́gbẹ́. Ó yá mo tún ti yóò ń padà. Erédèrè ọba.
Ibà ẹ̀yìn ìyá mi òjijì fìí arógbá aṣọ mọ́ balẹ̀.
Eré ọba tó kọrin lùlù tó dára tó dùn sí i. Fún orí adé. Onílù mi eré yá o. Elégbè
Àwọn ìyá mi ẹlẹ́yẹ.
Aláàfin.
Ìyá mi ẹlẹ́yẹ.
Adéyẹmí kábíyèsí ikú bàbá yèyé o. Ikú bàbá yèyé kábíyèsí ikú.
Ajíbọ́lá ẹ̀dán ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń gbénú lédì tí ń kùn yànmùyànmù.
Onílù mi eré yá o. Ó yá o. Elégbè mi iṣẹ́ yá. Iṣẹ́ yá. Àtàrẹ́lẹ̀ Aláàfin. Ọba Adéyẹmí kábíyèsí ikú bàbá
Ìbà yèyé, ìbà bàbá.
yèyé. Kábíyèsí mo.
Torí eye ẹni ní ń gbé ní ìrùkẹ̀rẹ̀ á sì gbọ́mọ Ọ̀rúnmìlà.
Ọba tó mọ yìí ká o sì fún orí adé kí ni n bá fi wé Lámídì o.
Ìbà ìyá mi.
Ẹ má ṣe bínú ká
Ìyá mi Àríkẹ́.
lóye pè yín lórúkọ.
Àríkẹ́ ògọ̀ tó kẹ́kọ̀ọ́ ẹni ó gọ̀ dání.
Sí Aláàfin ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn. Ọba Adéyẹmí ó bẹ nílé òun bẹ lóde.
Mo rí bá bàbá mi.
Ọjọ́ òǹkanjú Aláàfin òrèbì kan.
Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin.
Ọba Adéyẹmí òrè.
Mo rí bọ́ ọmọdé, mo ṣèbà àgbààgbà.
Bàbá yèyé òòṣà ọba tí ò ṣe rí fín. Onílù
Òní ó tún dùn gbọ́ngbọ́n kan sí i.
Òrèrè náà ló alájà mi náà tó dé
Ọ̀yọ́ náà làwa wà nílùú Aláàfin Òjò pàṣẹ kẹrẹ̀mọ́dé ọmọ Àtìbà.
Òkè ńlá táyé tì tí ó tì lọ́ba Adéyẹmí.
Adéyẹmí òkè ńlá tí wọ́n tì tí ó tì tẹ́ ẹ mọ̀ pé ẹni bá mi kùkùté ara rẹ̀ lómì.
Bí èèmọ̀ ọkùnrin ogun. Ó wà nílé ó ń balẹ̀ lẹ́rù ọ̀dà nìkan wà bára ẹ lẹ́rù. Àyà òkòwé ọ̀rá Aláàfin. Òwà bá búbú wọn ìbọn mákìtì
Alẹ́ mi gan mo fi nǹkan jọ bàbá mi Aláàfin.
ọmọ òjò.
Tí n bá wà nínú yẹ̀wò nínú yàrá mi, èmi gan mọ́ bára mi lẹ́rù tí n tún rẹ́rìn-ín èmi náà ni.
Yèyé o. Kábíyèsí ikú bàbá yèyé òòṣà ọba tí.
Mo fi tèmi náà jọ kú bàbá yèyé ni òòṣà ẹni tí ò ṣe é rí fín. Wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀ lóko, a sì máa gbọ́ ńlé, wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ nílé, a máa gbọ́ lóko, abetí ìlú kára bí ajere.
Alájà òde òbí rere, mo sì ń bẹ lọ́dọ̀ ọba Adéyẹmí. Àwọn tó porí Aláàfin lánàdà torí. Má bù lójú ẹ, má bù lẹ́yìn ẹ̀. Kò ṣeé perí. Àpáta pàrọ̀ bá tó fọba jẹ ni. Kò ní àní àní, ọba tó kọ bẹ́gbẹ́.
Adéyínká, mo tún ti dé lónìí, èmi ọmọ oníyàá mẹ́ta kan méje kan àtọ̀kan lélógún kan, ọmọ ògbóngbó níyà, ọmọ ọ̀rọ̀ gbọ̀dọ̀ nírìn, ọmọ atóbọ̀ sòrò.
Ẹsẹ̀ kan, àìdúró pẹlẹ́sẹ̀ méjèèjì. Orí Adéyẹmí, kádúró porí Adéyẹmí ṣe wọ̀.
Torí olú búyájú báyìí ó fọ́ lẹ́rọ orígun kedere o.
A kì í bẹ̀rẹ̀ porí ọba Adéyẹmí ò ṣe perí. Kábíyèsí ikú bàbá yèyé òòṣà ọba tí ò ṣe rí fín. Onílù mi eré yá o, ẹlẹgbẹ́ mi ṣe yá, Aláàfin ọba Adéyẹmí, kábíyèsí ikú bàbá yèyé.
Èmi náà lọmọ ha lójú ìyá ọmọ hùn lójú ará àdúgbò hùn lójú ará èrò gbára tèrò gbòòrò hùn lójú ẹni wọ́n jọ ń wora wọn. Èmi lọmọ hùn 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 lójú gbogbo abínú ẹni àti gbogbo òṣìkà lù. Adéyínká Ọlásùnkànmí yín náà rèé, mo tún ti dé lónìí, agada òkúta àrókè balẹ̀ dúgbù dúgbà dúgbà mù ẹ bá ń wéko.
Ẹni bínú Aláàfin o. Òòṣà ló ń bínú. Òòṣà ló
Ọ̀yọ́ Aláàfin náà la wà tá a ti ń dá kẹ̀kẹ́ lúkẹ́ tá à ń rọ̀ lówe.
Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ọmọ àrùn
Tí gbogbo wa náà la kúkú ti mọ̀ pé ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnikẹ́ni bọ́dì káàfàtà.
Àjẹpẹ́ ayé kábíyèsí.
Iná ni àkọmọ̀nà Ọ̀yọ́ State fi jẹ́ paysetter. Torí wọ́n máa ń wò ṣe wá kọ́sẹ̀ ni, àwa náà ní paysetter.
Ló dà bó ti fẹ́. Ó ṣàn wọ́n lẹ́yìn tí a dábì rẹ̀. Agídí kan ṣe bọ́lá lópin. Ẹgbà fúnṣẹ́ Ọlọ́run lára ẹ̀. Balẹ̀gbẹ́ yín kọ́ ẹ máa lára. Kálukú ló mọ̀ wọ́n tí ó ń wọn. Ẹgbẹ́ bàbá ẹni ò ṣe pé lórúkọ.
Ẹ gbà fúnṣẹ́ Ọlọ́run lára tèmi náà.
Irun pépé jù kì í ṣe.
Torí àkàndá Olódùmarè ni mò ń ṣe, ọmọ lójú Olódùmarè mò ń ṣe.
Adéyẹmí kì í ṣe ẹgbẹ́ wọn o. Wọ́n wá ń bínú. Aláàfin kì í ṣe ẹgbẹ́
Ǹjẹ́ ẹ ti gbọ́ pé Adéyínká Ọlásùnkànmí lèmi jẹ́?
Ẹni bínú Aláàfin o.
Pàpín náà ní baálẹ̀ fìlà.
Òòṣà lọ́ba
Ìlàsà àròkò ní mí tí ń so lórí ọbẹ̀ nínú àwo táǹganran.
Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ọmọ àrùn gbọ́dọ̀ ṣe. Òsúnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Ìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àjẹpẹ́.
Ẹyin mo sún mọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí kọ́bọ̀ ọmọba àpamí ni, torí párọ́ba fún báyìí lọ́ba pa.
Ọba Adéyẹmí.
Sẹ́ẹ̀sì mọ̀ pa àti júbà síwájú àti ṣèbà àwọn ajínigbọ́.
Máa dábàá.
Àti ṣèbọ́ Ọlọ́run Olódùmarè àtàwọn tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́.
Irúnmọlẹ̀ tó gbénú ààfin. Ẹni tí wọ́n pètè pèrò tí wọ́n bẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀ sí.
Ẹ̀yin ọmọ ìlú àmẹ̀rẹ́ ni mí, ọmọ lójú Olódùmarè mò ń ṣe.
Adéyẹmí, Adéyẹmí lọmọ ikú. Ikú tí kú ò gbọ́dọ̀ pa. Lámì.
Èmi gangan náà ti dọmọ kúlù ní ikú ò gbọdọ̀ pa mí, mo ti dọmọ àrùn, àrùn ò gbọdọ̀ gbé mi dè.
Adéyẹmí ló gbìn gbàdo ọ̀ràn sẹ́kùnlé ẹlẹ́
Ṣé ẹ mọ̀ pé ikú ìpẹta lójú ran?
gbọ́dọ̀ jẹ́.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ wa Ajíṣebí Ọ̀yọ́ online radio ẹ̀ ní báwọn kúkú ọ̀wọ́wọ́.
Tó lọ́wọ́ Fúlàní gidi. Talẹ́rúkẹ́rú fòjò pamú. Tani
Àfọ́n máa ń gbókó tó wọ̀ ni ẹ̀ ní báwọn kúkú ọ̀wọ́wọ́, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ àtẹ̀mí náà.
ọba ní gbogbo ilẹ̀ kílẹ̀. Dé òde.
Torí tọmọdé ni àgbà ni, ọmọdé ni àgbà ni, ọkùnrin ni obìnrin, lọ́ba kọ lọ́sẹ̀ báyìí kọ́sẹ̀kọ́sẹ̀ ni mò ń wí. Ẹ̀yin kọ́sẹ̀kọ́sẹ̀ ni tìlá kọ̀sẹ̀.
Tí kì í ṣẹgbẹ́ wọn o. Wọ́n wá ń bínú. Ẹni bínú Aláàfin o. Òòṣà ló ń bínú. Òòṣà lọ́ba Adéyẹ.
Ire tí mo fẹnu mi rú kò ṣàìṣẹ́ kò ṣàìgbà, àdúrà wa yóò mọ gbà ní láti lọ.
Ọmọ àrùn. Súnmọ́ba. Níwọ̀n ẹgbẹ̀je. Ìnà sọ́ba. Níwọ̀n ẹgbẹ̀fà. Àjẹpẹ́ ayé. Kábíyèsí ọba wa. Ọkọ alájà Rámọ́tà. Ìyáálé Kótó. Ọba Adéyẹmí ọkọ alájà. Ṣọlá ìyá Mọ̀lábà. Ọkọ alájà Rúkàyà tù mí. Kò jẹ́ rọ́bà fín. Ọkọ Fọláṣadé ìyá mẹ́ta. Ọkọ ọmọ Mẹ̀múná. Ọkọ alájà Bádìrá tù mí. Ọkọ ajá Jẹ̀lílá. Ìlú Ọ̀yọ́ ilé ni mo wà. Lọ́dọ̀ àwọn ọmọ Ṣìyàn Bọ́lá. Ṣìyàn Bọ́lá olùkú ewu. Ládìgbò ló rọmọ Àtìbà. Òkúta méjì.
Àdúrà wa kàṣà ìgbà ooo, àdúrà wa kàṣà ìgbà.
Ọ̀yọ́ ìṣe bí
Àdúrà wa kàṣà ìgbà ooo, àdúrà wa kàṣà ìgbà.
Ládìgbò
Àti rí bá a ṣẹ̀dá, àti rí bá a kọ́dá, àdúrà wa kàṣà ìgbà.
Èyí tí ń yọ ọmọ ẹ̀ lọ́fìn. Adéyẹmí kì í ṣẹgbẹ́ wọn o. Wọ́n wá ń bínú.
Mo ṣèbá yínmi yínmi gbínkin.
Kì í ṣẹgbẹ́ wọn.
Kọ̀kọ́ kọrúkọ.
Wọ́n wá ń bínú. Lọ́mọ tí báyìí ṣẹgbẹ́ wọn o. Wọ́n wá ń bínú. Ẹni bínú Aláàfin o.
Mo sì ṣèbá Jíbọ́lá Ẹ̀dán.
Ọba Adéyẹmí
Ìyá mi Ẹ̀dán. Ọ̀rọ̀ tí ń gbénú lédì tí ń ró yànmùyànmù.
Gbọ́dọ̀ pa ọmọ àrùn. Gbọ́dọ̀ ṣe. Mo súnmọ́ bá. Níwọ̀n ẹgbẹ̀je. Ìnà sọ́ba. Níwọ̀n
Àti gbogbo tèmi àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa nílé iṣẹ́ wa ń bí.
ẹgbẹ̀je. Ọba wa.
Ọ̀rọ̀ wa ti dàfẹ́ ká. Ó dàfẹ́ ká. Torí àfẹ́ká láyé fẹ́ ná. Àràn kan báyìí náà lòórùn ràn. Ọ̀rọ̀ wa ti dàfẹ́ ká ayé wọn mọ̀ fẹ́ wa káàkiri ìgbà ńlá.
Tọ́ ẹ káàbọ̀, ẹ sì kú ti ṣíbẹ̀ tẹ́ ẹ gbádùn ju tẹ́ ẹ gbádùn orin dáadáa, tẹ́ ẹ tún gbádùn ètò náà tí mo tún rọra ń ṣe lábẹ́nú, tí mo fi ń kí bàbá, tí mo fi ń kí bàbá, tí mo fi ń kí àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin. Bàbá o, Ọ̀yọ́ tí ń dùn lásìkò tiyín o, Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ìlú ó túnbọ̀ máa rójú, yóò túnbọ̀ máa tùbà túṣẹ́ lásìkò tiyín. Bó ṣe ń tùbà tó ṣe ń dùn tó ṣe ń dàn yìí, Ọlọ́run bá ò ní náwó bàjẹ́ sí o. Bàbá kẹ́ ẹ pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́, kírùkẹ̀rẹ̀ kó dábẹ́rẹ́ kó dókinni, kọ́bọ̀ pẹ́ láyé kọ́bọ̀ mọ́ kú o. Káwa náà kárí tiwa gbé dáadáa gbèsè nílùú Ọ̀yọ́ lásìkò títí. Bàbá kẹ́ ẹ pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́ o, kẹ́ ẹ pẹ́ o, kẹ́ ẹ pẹ́ o, kẹ́ ẹ pẹ́ o bàbá. Mo kí yín, ẹ má bínú pé ó pẹ́ mi díẹ̀ kí n tó kémi náà tó dá sí kínní. Àṣọ ọ̀pẹ́ ló kó bẹ́ẹ̀ rí ọ̀nà lójìn gbogbo ẹ̀ tí ò tí ì fẹnu mọ́ra wọn náà ló fà. Ẹ má bínú sí mi o, ẹ má bínú sí mi. Àti àwa fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ nílé lóko àti lẹ́yìn odi. Àkú ti àṣeyẹ ti bàbá ọ̀. Ojú wa yóò máa rọ́dún nínú owó nínú ọlá. Ká máa fa ìkúdẹ́gbẹ̀ra nínú àlàáfíà, ká máa gbé rere kọ́ngbẹ́kọ́ngbẹ́ ṣe nílùú Ọ̀yọ́ Aláàfin àti gbogbo ibikíbi tá a bá wà àti gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàkiri gbogbo àgbà ńlá ayé. A Ajíṣebí Ọ̀yọ́ online television and radio náà lẹ̀ gbọ́ lọ́wọ́. Adéyínká Ọlásùnkànmí ló kọ tèmi pàpín baálẹ̀ fìlà. Èmi ni Lásárù kò tí so lórí ọbẹ̀ nínú àwòtán gan. Ètò tí mo lò lọ tí mo pè ní Ọ̀yọ́mèsì ìdáhùn mi ò fẹ́ mú wá. Ẹni tó bá fẹ́ fọ́nrán rẹ̀ tó fẹ́ kí n send rẹ̀ tó ń wọ́kàn message mi ní WhatsApp 07068874274. Ẹ mọ̀ ìdí ń kọjá lábẹ́ ìkànnì 07068874274. Ẹni tó bá sì lọ sórí wẹ́bsáìtì wa ní www.ajisebiọyọradio.com, ẹ gbọ́ gbogbo pẹ̀lú gbogbo àwọn ètò yòókù tá a ti ṣe sẹ́yìn náà, ó wà ń bẹ̀ tí mo ń repeat ara wọn, tí wọ́n repeat ara wọn lójoojúmọ́ àti irinṣẹ́ tó gún mọ́ débi bá máa ṣe live mo ní most of the time. But àwọn tá a ti ṣe wà ń bẹ̀, ẹ rí nǹkan gbọ́ bó ṣe orin bó ṣe kọ̀ọ̀kan ẹ ṣáà rí gbọ́ ń bẹ̀. Kí á wá ti àtakòkò lọ síbi ti ọ̀nà tí mo sọ ọ̀rọ̀ rẹ̀ tí mo ní àwọn ọ̀nà most of the major roads in Ọ̀yọ́ are in very terrible condition, very bad condition náà wà tí mo fi ṣètò lọ́jọ́ náà lọ́hùn. Ọlọ́run wá ti ṣe o, Ọlọ́run ti ṣeun, Ọlọ́run ti ṣeun. Àwọn aṣáájú wa bóyá ètò yìí náà ni wọ́n gbọ́ ni bí ó dẹ̀ wu àwọn náà láti ṣiṣẹ́ lórí rẹ̀ ni iṣẹ́ ṣáà ti bẹ̀rẹ̀ lórí rẹ̀. Ń wàá play fọ́nrán ní fẹ́rẹ́ jógí bí mo ṣe fi ṣètò lọ́jọ́ náà lọ. Mo fi ń dápọ̀ àwọn àdúgbò kọ̀ọ̀kan tí ọ̀nà ti bàjẹ́ tọ́nà ò ti dà pẹ̀lú àwọn development. Ń wàá play rẹ̀ ní ṣókí, á wà bọ́ síbi àwọn ọ̀nà. Ọ̀yá láti ilé agbára, ẹ bá mi tarí ọ̀nà sí kẹ́ ẹ wá fi orin nǹkan ẹ kọ́kọ́ play rẹ̀ sí. Ẹ̀yà ó ti wà ńbẹ̀. Ẹ̀yà jẹ́ kó orin nǹkan wá ra máa lọ ní abẹ́nú ní fẹ́ẹ́rẹ́fẹ́ lóní fẹ́ẹ́rẹ́ ń jógí tí ò gbọ́dọ̀ la ariwo lọ àti ti ètò tí mo ti ṣe tí mo ti ṣe tí mo ti ṣe sẹ́yìn yẹn tí mo ṣe sẹ́yìn tí mo sọ tá a sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan kí òun náà ọ̀rọ̀ ra máa lọ ní fẹ́ẹ́rẹ́ ní fẹ́ẹ́rẹ́fẹ́ lóní fẹ́ẹ́rẹ́ ń jógí. Ọ̀rọ̀ mi ò yé yín. Àwọn ọ̀nà náà ni ẹ̀ ń wò ní ẹ̀yìn mi, ṣùgbọ́n ètò gangan ni mo fẹ́ kí wọ́n fi sí kóra lọ ní fẹ́ẹ́rẹ́fẹ́. Oríta sábò làwọn gbogbo ẹ̀ náà láàmú wálẹ̀ ọkọ̀ àní kí ẹ ra fi orin ṣiṣẹ́.
Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn àrùn gbọ́dọ̀ ṣe, kò súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, ìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àjẹpẹ́ ayé kábíyèsí ọba wa.
Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé most of àwọn major roads lọ́yọ̀ọ́ Aláàfin ni wọ́n wà ní in a very bad condition? Gbákùgbàkú báyìí ni púpọ̀ nù wọ́n rí.
Kò jẹ́ rọ́bà
Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ máa sọ.
Mẹ́ta.
Bá a bá ń tẹnu mọ́ bóyá àwọn olórí wa jẹ́ wà nǹkan ṣe sí.
Ní ọkọ̀ ajá
Gádà bíríìjì tó wà ní ojú odò
lọ́dọ̀ àwọn ọmọ ṣìyàn Bọ́lá.
Sàkútù Sábó, Sàkútù Ògbègbè, Sàkútù Sábó.
Olóró ọmọ
Ní Sàkútù Sábó kìí ṣe tó gbègbè.
Méjì bàbá èkúrọ́.
Gádà àwọn ti bẹ́ẹ̀ já tán ẹgẹrẹmìtì báyìí ló wà tó jẹ́ pé ó tún wá ní ewu fún àwọn tí wọ́n ń kọjá lórí rẹ̀.
Yọ̀mí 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 ọlọ́.
Kí Ọlọ́run ó gbà fún wa láàárín bóyá bí ọ̀sẹ̀ yìí sọ́sẹ̀ tí ń bọ̀, á lọ record fídíò rẹ̀ tá a fi fọ́nrán rẹ̀ sí orí YouTube channel wa tẹ́ẹ̀rí condition táwọn ọ̀nà yìí wà.
Bàbá Akímù.
Ó tini lójú sẹ́wọ̀n pé tí ń tini lójú jolè lọ́nbẹ́. Wàláhì ojú gbà mí tì fáwọn adarí wa.
Àfin o.
Àwọn ọ̀nà yìí ò dáa pẹ́ẹ́pẹ́.
Lọ́ba Adéyẹmí Lámìdí.
Ọ̀nà tó lálàáfíà nílùú Ọ̀yọ́ Aláàfin ní ìsinyìí, tí n bá ń kà ní ení èjì bóyá ni wọ́n tó wá márùn-ún ẹnu mi àgò.
Sọ́ba
Ọ̀nà tó gbádùn bóyá ló tó márùn-ún lọ́yọ̀ọ́ Aláàfin.
Kábíyèsí ọba wa.
Bẹ́ẹ̀ bá dé bíríìjì gádà òròkì náà bákan náà lọ́mọ́sórí ń bẹ̀, òun náà ti di ẹgẹrẹmìtì, ó ti fẹ́ jábọ́ tán. Bẹ́ẹ̀ bá dé bíríìjì òròkì ó ti fẹ́ jábọ́ tán. Tẹ́ ẹ bá tún wá bù sí gàdà, tẹ́ ẹ bọ́ sí ọ̀nà kí ni à ń pè níbí, kí à ń pè àdúgbò yìí ná, Ìyẹn ò jìnnà sáwúmọ́rọ̀ ń bẹ̀ wọn tẹ́yìn ọ̀yà kólóbó. Tẹ́ ẹ bá ti dé ọ̀nà kólóbó bíríìjì ibẹ̀, òun náà ti já tán, ẹgẹrẹmìtì báyìí náà ló wà.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
You are currently listening to Ajisebi Oyo online radio. Online radio. Ajisebi Oyo láàárín, Ọ̀yọ́ ò ní ṣe bíbá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan.
Ọ̀rọ̀ tọ́jọ̀gbọ́n olórin yìí sọ ló jẹ́ kémi náà wá bí yín. Ìgbà wo ni àárín ọ̀nà tí ò gbádùn ni ó dópin lọ́yọ̀ọ́ Aláàfin ní àyín? Lórí àwọn ọ̀nà yìí, ipò tí wọ́n wà ò bójúmu rárá, ó kù díẹ̀ káàtó. Tẹ́ ẹ bá kúrò ní junction Ròkí tẹ̀ ń bọ̀ wá sọ́nà Ìgẹdú,
Tọ́ òun náà lẹ́ ń gbọ́ lábẹ́lẹ̀ ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn tí mo fi sọ̀rọ̀ nípa ọ̀nà tí ò dáa tí mo ní gbogbo wọn wọ́n wà in a very terrible condition.
ẹ rò bí ọ̀nà oko lẹ́wà ni.
Bóyá náà làwọn aṣíwájú wa gbọ́ ni, bóyá ó dẹ̀ bọ́ sásìkò ni, bóyá Ọlọ́run kàn fi ṣe sábàbí ni, ó yí Ọlọ́run.
Játijàti rédèrèdè tí ọ̀nà tá à ń sọ.
Báwa ti sọ̀rọ̀ lórí rẹ̀, wọ́n ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ pé ẹ má bínú, èyí tó bá gbà lọ yẹ kó gbá bọ̀. Òun náà ló wá fà tí mo fi lọ sí ibẹ̀ pé ibo níṣẹ́ ṣe dúró. Ṣètìrì náà lẹ́ ń wò lẹ́yìn mi, rehabilitation of Gedu Òròkì Sábó Asipa Road, Ọ̀yọ́, Ọ̀yọ́ State. Àwa lọ síbi ibẹ̀, àwo ibi tíṣẹ́ dé dúró, ibi tíṣẹ́ dé dúró, àwa ti lọ ọbẹ̀, àlọ́ ká òun náà lẹ́ẹ̀mọ́ wò lọ ọ̀yá láti ilé agbára. Kẹ ẹ bá ń gbé, ẹ kọ́kọ́ gbé mi kúrò, kẹ ẹ gbé àwọn kinní kúrò kí wọ́n fi rí àwọn kinní nǹkan dáadáa, torí a gbọ́ pé níbi àwọn kinní tá à ń sọ yìí pé gọ́vnà GSM ó sọ pé òun ò ní máa gbé iṣẹ́ ìlú kọ̀ọ̀kan fún àwọn ará àta, pé àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan náà ni òun máa gbé àwọn iṣẹ́ náà fún, tó fi jẹ́ wípé tí wọ́n bá kọ̀ tí wọ́n ò ṣe ọ̀nà dáadáa, ẹ lè bá a mọ àwọn tẹ́ dojú ìbínú yín kọ. Ìyẹn ẹ gbé, ẹ jẹ́ kí orúkọ agbaṣẹ́ṣe gbogbo ẹ̀ kó hàn dáadáa kétékété láti ilé àgbàdà. Ẹ jẹ́ kí ẹ bá ń gbé gbogbo àwọn kinní kúrò kí wọ́n lè bá àrínà rí kinní dáadáa. Ẹ ọyẹ ẹ jẹ́ wọn ó rìnà rí, ẹ bá ń sùn mẹ́, kàmẹ́rà máa ń súnmọ́ bẹ̀, súnmọ́ bẹ̀ dáadáa. Àní kàmẹ́rà máa ń súnmọ́ bẹ̀, súnmọ́ bẹ̀, súnmọ́ bẹ̀, súnmọ́ bí kinní yìí, jẹ́ káwọn èèyàn ó rí kinní dáadáa. Ṣé ẹ gbọ́ ni láti ilé agbára? Ọ̀yá ọ̀yá ọ̀yá, ẹ náà lẹ́ ń wò, náà lẹ́ ń wò. Tẹ́ ẹ bá ti gé bí ó dé omi orúkọ nǹkan, ẹ bá mi pọ́ọ̀sì rẹ̀ kí wọ́n rí dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ rí orúkọ agbaṣẹ́ṣe tí ń ṣe ni, kẹ́ ẹ rí dáadáa. Amak ẹ ó dáa wàyí, ó dáa báwọn. Ọyá ẹ ra sún sẹ́yìn díẹ̀, ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ tún sún sẹ́yìn kínkínní. Ẹ̀yẹ gbé èmi kúrò bẹ́ẹ̀, ẹ gbé èmi kúrò lójú àmóhùnmáwòrán kan rí kíní dáadáa. Ẹ̀rí Amac Engineering Limited, block 1 plot 13, Ìdíjẹ́dú, Ọ̀yọ́, Ọ̀yọ́ State. Òun náà ni agbaṣẹ́ṣe tí ń ṣe kí lẹ́yìn náà kẹ́ ẹ lè bá àmọ́ bí tẹ́ ẹ lọ tí wọ́n bá lè ṣe ọ̀nà dáadáa. Ayé ẹ bá mi ta rí àwọn fọ́nrán bíi ṣiṣẹ́ dé dùn sí, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Ẹ níjọ́ yẹn táwa lọ síbẹ̀ láàárọ̀ ọjọ́ Jímọ̀ tó kọjá ni a lọ síbi ibẹ̀. Ní bá a ṣe ń bọ̀ látọ̀nà Ìgẹ̀dú, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti block ọ̀nà, ẹ̀ ti rí kíní road close náà kọ síbi ibẹ̀ tí wọ́n kọ síbi ibẹ̀. Níbi ìgbà ìbá ti kọjá ọ̀dọ̀ síkùn, níbi táwa ti kọjá Bright Star, tá a ti bọ́ síbi ojú odò ọ̀dọ̀ síkùn làwa ti ń bọ̀ báyìí. Ibẹ̀ láti lọ bí ilé ìta ti padà lọ́jọ́ náà lọ làákà là ń kà lọ. Àti ń lọ sọ́nà Hades Hotel báyìí. À ń lọ síbi ọ̀nà Hades Hotel. Ẹ rí ibi Hades Hotel ni transformer yìí jàǹtù ló gbé. Ẹ̀rí wọ́n ti wó, wọ́n ti wó.
Ní ó gbé transformer, wọ́n padà gbé transformer lọ síbi ibòmíì tí wọ́n gbé sí. Ẹ̀rí gbogbo ibi tó jẹ náà ni ẹ̀yin náà ń wò. Àwọn èèyàn lóríṣiríṣi tá à ń bá sọ̀rọ̀, oríṣiríṣi ló ń rìn àwọn sọ̀tẹ́ àpẹ́pẹ́ sẹ́yìn tá àbí tí ò ní rí. Ibi inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe dùn sí. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn míì tó ń sọ pé wọ́n gbowó lọ́wọ́ àwọn kan, kò fẹ̀ tó bó ṣe yẹ kó fẹ̀ tó láwọn abì kan, wọ́n gbowó lọ́wọ́ wọn ní ò jẹ́ wọ́n wú ọ̀dọ̀ wọn dáadáa, ní ò jẹ́ wọ́n sùn débẹ̀. Ṣùgbọ́n nígbà tí ò kíní yìí àwọn ò rí evidence pé wọ́n gbowó lọ́wọ́ ẹnìkan kan, ò jẹ́ kí alẹ́bọ̀ ń tán sọ náà ni àwa tó ń tún sọ fún yín nígbà pé àwọn ò gbọ́dọ̀ mọ èèrà tí ò bá lọ́mọ nú, ọ̀rọ̀ tí ò bá sì ti ní ẹ̀rí tí wọ́n fi wá máa gbọ́ bọ́ọ̀bì wá wí tẹnu rẹ̀, àwa máa ń jìnnà sí i. Ní tí ò bá ti ní evidence tí ò sojú wa ń gbà wọ́n ń gbowó, tí àwọn tí wọ́n sì gbowó lọ́wọ́ àwọn ọ̀sọ́ pé àwọn kan wá gbowó lọ́wọ́ àwọn tí ń ta ọ̀bẹ sọ sí ẹ̀rí gbogbo ilé èkó náà ni ó ti mú díẹ̀ lára kíní wọn níbi tí kíní dísù wọn wà ń bẹ̀, ó mú ó gbé tán ní jàǹdó níbi ilé epo Musa láti tá a bá ń lọ sọ́nà Òròkì. Bá a ti ń lọ yìí, bí ẹ ṣe ń wò lẹ́yìn mi, à ń lọ sọ́nà bíi ilé iṣẹ́ sọ́ọ̀mìlì onípákó títí Òròkì lápá yàyìn lẹ́ẹ̀tì rí lápá ẹ̀gbẹ́ bí ní kíní sọ́ọ̀mìlì Òròkì hùn. Gbogbo bẹ̀ náà ti ṣe wọn mọ́lé, iṣẹ́ ti débẹ̀ lọ́jọ́ tá a lọ bẹ̀ níjọ́ Jímọ̀. Ẹ wọlé epo yìí náà, ẹ rí má ṣe ti hú wájú bẹ̀. Wọ́n ṣe wá hú lọ́nu tán fi dé Òròkì. Ẹ̀rí sọ́ọ̀mìlì náà ni ẹ̀ ń wò ibi ẹnu ọ̀nà sọ́ọ̀mìlì ni iṣẹ́ ti dé tá ti close, tá ti dí wọn mọ́lé o. Ẹ̀rí bí kíní irinṣẹ́ wọn náà nù, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ ọjọ́ Jímọ̀ tá a lọ bẹ̀ ni. Gbogbo àwọn tí ó ń padà débi ṣọ́ọ̀bù wọn lápá bí tẹ́ máa wò nísìn, àwọn náà ń tú páànù ṣọ́ọ̀bù wọn ní apá abẹ láti ilé agbára. Ẹ bá ń jẹ́ kí fọ́lùmù fídíò nǹkan wá sókè ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ láàárín ẹnìkan ní àríkọ́dù rẹ̀ dáadáa ń bẹ̀ wọ́n. Ẹni sọ pé ká rìkọ́dù rẹ̀ dáadáa.
Àwọn ilé náà ti tún páànù bí wọ́n ti fẹ́ dé ìgbà yẹn.
Èmi náà ló gbọ́.
Eléyìí ló lóun tó gbà.
Láàárọ̀ ọjọ́ Jímọ̀ wọ́n ti ń tú páànù bẹ̀rù tí wọ́n fẹ́ tíṣẹ́ fẹ́ débẹ̀.
Bóyá èsì wọn máa wú ibẹ̀ yẹn. Ó sì wọ́n máa tẹ̀lé wọn máa tó ṣọ́ọ̀bù kó tó iṣẹ́ tó dọ́dọ̀ ẹ̀.
So àwọn kan sọ pé wọ́n gbowó lọ́wọ́ Ajíga kò jẹ́ wọ́n ètè ẹ̀ ṣe ní iṣẹ́ iwájú ilé epo rẹ̀.
Páànù ló ti máa tún páànù rí gbogbo wíwá yẹn ti ń yọ gíláàsì.
Àwọn ọ̀gbọ́yìn.
Ẹ ti kó dé ẹ kú iṣẹ́.
Nǹkan tí ọ̀rẹ́ mi tí mo kí n fọ́gá ní èèyàn dáadáa ni ẹ má bá patronize rẹ̀.
Òròkì junction.
Ibi tí káwa tún wá rí ń bẹ̀ ni wípé nígbà tí wọ́n ń bá iṣẹ́ ń bọ̀, wọ́n àti ìbá iṣẹ́ ń dòrò kì rárá lápá kìíní apá kejì ẹ̀ ti rí pé iṣẹ́ sì kù sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ wọ́n. Ní ó kù kínní báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní hu gbogbo ọ̀nà sábó lọ nìyẹn, gbogbo ṣọ́ọ̀bù tó wà lọ́nà bẹ̀ wọ́n dá ó dọ̀ kúlẹ̀ ní ọdún kọ̀la. Lọ́tì ẹ̀ fún wa ní àǹfààní ká tiẹ̀ ṣe January 1 tán pé gbogbo àná làkúkú ti mọ̀ pọ́lùdé ń bẹ ní January 1. Wọ́n sà dá inconvenience yẹn sílẹ̀. Wọ́n tẹ̀ tún ṣe ń ṣe iṣẹ́ yìí, ó yẹ kí wọ́n máa bá wa tọ́gbọ́n fi abala ẹ̀gbẹ́ kan táwọn èèyàn rọra máa rírìn nígbà tó yẹ pé major road làwọn ọ̀nà yìí tí ò sì síbòmíì ta lè máa gbà tí ò fi ní nígbà tó wọn sì tún lè parí ẹ̀gbẹ́ kan lẹ́gbẹ́ ọ̀nà méjì náà ní ọdún iṣẹ́. Ó yẹ kí wọ́n rọra máa fi ọgbọ́n ọgbọ́n ṣe iṣẹ́ mọ̀ pọ́gbọ́n ọgbọ́n náà ni àgbàlagbà fi máa ń sá fún màlúù. Ó yẹ kí kinní yìí ọgbà ọgbọ́n, yẹ kí wọ́n lè bá wa fi ọgbọ́n díẹ̀díẹ̀ kún kinní. Gbogbo ibi tí wọ́n kàn irú nísìn on the 31st náà bẹ̀rẹ̀ sí ní wú gbogbo ilé lọ. Àwọn tí wọ́n sùn nínú ilé lásìkò ọyẹ́ nǹkan kan wọ́n ti wó ilé wọn lọ. Wọ́n ti ẹ̀ fún wọn ní grace di pé on the 2nd of January tí wọ́n bá wá síbi iṣẹ́ kan tó bẹ̀rẹ̀ irú iṣẹ́ wọ́n ti wú lọ lásìkò ọdún ní gbogbo bíi ló dọ̀ fún mú ní gbogbo àsìkò ọdún táwọn èèyàn ò rí bí kọjá tí gbogbo ẹ̀ dí gàgà. A mọ̀ pé gbogbo ẹ̀ náà ni ó jẹ́ iṣẹ́ rẹ̀, wọ́n sì tú gbogbo ṣọ́ọ̀pù páànù ṣọ́ọ̀pù lórí ibẹ̀ yẹn. A mọ̀ pé gbogbo ẹ̀ náà ni ó jẹ́ ṣíṣe, ṣùgbọ́n ìyẹn tó máa ń fi ọgbọ́n fún kinní náà nígbà míì. Wọ́n máa ń ní bàbá náà ní iṣẹ́ ẹrú àfi lọ́mọ jẹ́. Iṣẹ́ ẹrú tí mò ń sọ mí sọ pé ká má ṣiṣẹ́ wọn kó má fẹ̀ débi tó yẹ kó fẹ̀ dé o, torí àǹfààní ni kinní jẹ́ fún wa. Àwọn èèyàn mọ̀ pé kinní yìí ya ẹ̀rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì bí iṣẹ́ yìí tó ṣe jẹ́. Ó yẹ kí á fún àwọn èèyàn ìjọba yìí, àwọn agbaṣẹ́ṣe yìí láǹfààní láti mú ọ̀nà kó kẹnu débi tó bá yẹ kó kẹnu dé. Torí à ń gbàdúrà kọ́lọ̀ ń jẹ́ kọ́yọ̀ ní kápítà, kọ́lọ̀ ń jẹ́ kọ́yọ̀ ní kápítà, kí iléeṣẹ́ ńlá ńlá wá sọ̀yọ̀. Tí iléeṣẹ́ ńlá tẹ́ bá dé, tí kápítà bá wà sí ọ̀nà tó rónà láàmú gbà lọ ni. Kíní yìí ó yẹ ká máa fún wọn láǹfààní gbogbo bí tó bá yẹ kó dé ni ká máa jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn yìí kó dé kó fẹ̀ dáadáa. Tọ́ra wa náà lájẹ àǹfààní rẹ̀ nígbà tí odò ọ̀pọ̀ bá sì ní kọjá ọkọ̀ méjì mẹ́ta tó dọ̀ tí ń lọ mú. Ṣé ìwúlò mi nígbà tí ẹni tó yẹ kó délé láàárín ìṣẹ́jú mélòó tó bá ń délé láàárín wákàtí 3 àbí tó ń débi iṣẹ́ láàárín wákàtí 3.
Ẹ̀rí bí iṣẹ́ ti lọ, gbogbo àwọn ilé náà ti bá iṣẹ́ lọ́mẹ̀, náà ti wó lọ. Pẹ̀lú ohun tèmi wò ni pé gbogbo ibi tí iṣẹ́ ò bá tí ì dé, nígbà tó yẹ pé àwọn òṣìṣẹ́ yóò pọ̀ ju wọ́n ti pọ̀ náà lọ, àti ìparí ibì kan ẹ̀sìn wúwo míì lẹ̀ ibi tí àwọn èèyàn sì lónà iṣẹ́ padà débẹ̀, ṣùgbọ́n ó yẹ ká máa ra ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Gbogbo bí iná ti wó lọ, wọn rẹ̀ tí ní irinṣẹ́ wọn ní àwọn òṣìṣẹ́ ẹ̀rí wọn tí ìbẹ̀rẹ̀ kankan, wọ́n kàn wúlẹ̀ náà ní iṣẹ́ ò tí ì débẹ̀, iṣẹ́ ò tí ì débẹ̀ ní àsìkò tí táwa ń kọjá lọ tá a fi lọ rìkọ́ọ̀dù nìyẹn. Bí iṣẹ́ ṣàṣe lọ náà ní ẹ̀yin náà ń wò ní ẹ̀yìn mi. Ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ wọ́n máa ṣe iṣẹ́ yìí kó fẹ̀ débi tó bá yẹ kó fẹ̀ dé ni o, kó lórí ara nǹkan tí wọ́n máa wò mọ́dúnlá náà ni kó fẹ̀ débi tó bá máa fẹ̀ dé. Kọ́lọ̀ wọn á jẹ́ kí àwọn ìjọba lè fún àwọn ilé àtijọ́ tó wà ńbẹ̀ tí èsì ilé ìgbàlódé tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni nígbà tí plan ti wà pé ọ̀nà kọjá mẹ́, àwọn ilé tó jẹ́ pé ilé àtijọ́ ni, kí Ọlọ́run jẹ́ kí àwọn ìjọba wa kí wọ́n lè fún àwọn tí kìíní ìbá mú ilé wọn ní nǹkan bíi gbà mọ́bìnú díẹ̀díẹ̀. Ọlọ́run jẹ́ wọ́n lè fún wọn ní nǹkan bíi gbà mọ́bìnú díẹ̀díẹ̀, torí kò sẹ́ni tí ẹ̀rú ọkàn tí ò ní ba jẹ́. Mọ́ṣáláṣí ní ilẹ̀ ń wò, ó ti mú gbogbo ilé ọkùnrin mẹ́, ààyè ilé obìnrin nìkan ló ra kù tẹ́rẹ́fẹ́. Ilé ọ́fíìsì àgbáyé mọ̀ rí ní ẹgbẹ́ bíi nísìn yín gbé wá ẹ̀rí gbogbo bẹ́ẹ̀ náà ló ti mú ilé ọ̀sẹ̀ bó ṣe mú lọ láàrin yìí. Tí wọ́n bá ní káwọn ará mú díẹ̀, gbogbo ilé náà ni ó padà dáwó, wọ́n ti tú gbogbo ilé wọn ti lọ. Kọ́lọ́run jẹ́ káwọn ìjọba ó lè dùn wọ́n nínú, wọ́n lè dùn wọ́n nínú. Oríta kòso náà ní adéọra kọjá ní ilé èkó tó wà ńbẹ̀ náà tí iṣẹ́ fi ń mú tó fi di pé ó mú ṣọ́ọ̀ṣì First Àtàn Baptist Church, Àtàn Baptist Church, ó mú fẹ́ǹsì wọn, ó kó gbogbo fẹ́ǹsì wọn tán ni. Tọ́yẹ́ pé wọ́n padà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rárá mọ fẹ́ǹsì míì ní ọwọ́ ẹ̀yìn ní náà lẹ́yìn náà wò dájú fi páànù sí gàgà ṣọ́ọ̀ṣì, torí gbogbo fẹ́ǹsì iwájú ni ló kó ló kó ló kó ló kó. Àwa èèyàn wa náà àìyé kọjá àlà ni gbogbo kíyìn ní plan wà fún látàyè báyé pé ọ̀nà ọgbàbẹ̀ ń kọjá ní ọ̀nà tí ó jẹ́ alábala méjì. Àwọn èèyàn wa wọ́n sì tún lọ mọ́ múlẹ̀ nígbà tí ọ̀nà bá sì dé, wọ́n lọ máa mú, wọ́n lọ máa múlẹ̀, wọ́n lọ máa, wọ́n máa bulẹ̀, wọ́n máa bulẹ̀ lọ́dọ̀ wọn. Gbogbo wa náà ni kíní bí ọ̀kánjú àdíẹ̀ díẹ̀ wa. Ẹ wo irú Àtàn Baptist Comprehensive High School yìí, ẹ rí i pé kò dé ọ̀dọ̀ wọn, wọ́n mú ẹnu rẹ̀, wọ́n ti mú ẹnu ibi tí kíní ò dé, wọn jẹ́ kí wọn kọjá ààlà ni ò jẹ́ kí wọ́n tún wó, torí wọ́n ẹ̀ṣẹ̀ kọ́ kíní ni. Lọ́yẹ̀ pé wọ́n lọ bọ́ sí kíní ni gbogbo owó ẹgbẹ̀lẹ́gbẹ̀ tán náà bẹ̀rẹ̀ bí ọ̀bá lọ sí lọ fún waste yẹn. Ibi iwájú ṣọ́ọ̀bù wà pani, kí Ọlọ́run dẹlẹ̀ fún ẹni rere yóò sì wá lọ ni. Àwọn kan sọ pé wọn ní expand the bridge yìí, àwa fẹ́ kí wọ́n expand rẹ̀ sí kíní yìí ó fẹ̀ dáadáa, bẹ́ẹ̀ pé kó fẹ̀ dáadáa kán ti mú un lẹ̀ láti sìn, kán bá wa expand the bridge náà kó fẹ̀ dáadáa, torí two lane tán bá fi ń dá ọ̀nà láàrin níbi ibẹ̀ yẹn, ẹ̀ pé ìdí ó kù tórótóró báyìí ni kò ní gbọ́ ọkọ̀ méjì mọ́. Kí wọ́n dákun kán bá wa tún expand the bridge dáadáa. Bí wọ́n ṣe ń lọ náà lẹ́sẹ̀ rí lẹ́sẹ̀ ń wò yìí, gbogbo àwọn ibi tí ṣọ́ọ̀bù wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù sójú ọ̀nà tàbí wó lọ náà lẹ́ ń wò náà lẹ́ ń wò ní ẹ̀yìn mi. Bí iṣẹ́ ṣe lọ náà ni ẹ̀ ń wò, bí iṣẹ́ ṣe lọ náà lẹ́ ń wò, lẹ́ ń wò láti ilé agbára. Ẹ tó bá mi play kíní orin ètò tí mo.
Kí Ọlọ́run gbà fún wa láàrin bóyá bí ọ̀sẹ̀ yìí sọ́sẹ̀ tí ń bọ̀, á lọ record fídíò rẹ̀ tá a fi fọ́nrán rẹ̀ sí orí YouTube.
Náà lẹ́ ń wò lẹ́yìn mi. Ẹgẹrẹmìtì ayé gbà ní kọ́lọ̀ ṣàánú. Ẹ̀rí náà lẹ́ ń wò. Bó ṣe wọ́ọ̀sì sí náà lẹ́ ń wò. Òun náà ẹ̀rí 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 ẹ̀rí. Kéèyàn lọ já bẹ́ẹ̀ kọ́lọ̀ mọ̀já ká mọ́ sí rìn. Kọ́lọ̀ ní já sí rìn. Kéèyàn bá rí bẹ́ẹ̀ kò sí ní wàhálà ó wà. Kọ́lọ̀ ó ṣàánú. Ẹ̀rí náà lẹ́ ń wò. Bá a ṣe lọ ní láti rìkọ́ọ̀dù rẹ̀ ní tàbí lọ sọ́nà àṣepa. Àṣepa lẹ́ ń wò. Gbogbo ọ̀nà bíi náà ni wọ́n ní yóò wá. Bóyá yóò wá padà lọ fẹnu sọ èyí tó wá láti ọ̀nà ọjà tí gọ́vnà Ajímọ̀bí tó ṣe nígbà ayé rẹ̀ kọ́nà ọkọ̀ mọ́ tẹ̀. Bóyá yóò lọ padà forí sọ ni. Gbogbo bíi náà ni gbogbo àwọn ẹ̀gbẹ́ mẹ́kún ẹ̀gbẹ́ òsì náà ni ọ̀nà yóò ti fọwọ́ kọ̀ nǹkan lọ. Gbogbo ṣọ́ọ̀bù gbogbo nǹkan. Torí alábala méjì ni mo rò pé wọ́n fẹ́ ṣe ọ̀nà. Kí Ọlọ́run kó gbà fún wa, kọ́lọ́run bá wa ṣe. Náà lẹ́ ń wò lẹ́yìn mi. Náà ni ẹ̀ ń wò. Gbogbo bíi náà ni gbogbo àwọn ilé. Kọ́lọ́run kàn jẹ́ kí àwọn ìjọba bá wa fún àwọn tí ọ̀nà náà tó mú ilé wọn ní bó ṣe tọ́rọ́ bó ṣe kọ́bọ̀, kọ́lọ́run jẹ́ kí wọ́n lè fún wọn. Ká fi tù wọ́n nínú. Àwọn àgàgà àwọn tó jẹ́ ilé àtijọ́ tí ì ṣe pé wọ́n kọjá, wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n kọjá àlà ni. Torí àwọn kan ń bẹ tán kọjá àlà, tán tasẹ̀ àgẹ̀rẹ̀. Torí plan kínní yìí ti wà tipẹ́ pé méjì méjì ni ó kọjá. Lọ́wọ́ àwọn ibi tó jẹ́ pé ilé àtijọ́, ilé ayé ìjọ, ilé alámọ̀ ni. Ẹ jẹ́ pé ọ̀nà lọ́lọ́ bá wọn níbẹ̀. Kí Ọlọ́run jẹ́ kí àwọn ìṣòro lè bá wa wà nǹkan ṣe sí ọ̀rọ̀ ẹ̀rí. Àwa padà kọrí sọ́nà òròkí báyìí nísìnyí. Ẹ̀yìn ọ̀nà tó lọ sí ààfin ni. Ẹ̀rí àti wá dórò tí mo fẹ́ kẹ́ ẹ rí ojú bíríìjì Òròkì dáadáa bó ṣe rí. Ó tẹ́rìbù, ó kọjá bẹ́ẹ̀. Ó wọ́ọ̀sì. Dábàá tó ń wá nǹkan míì tó kọjá wọ́ọ̀sì lórí mọ́ ẹ̀dẹ̀ ká dáadáa ní ìsìn. Ẹ rí ní ìsìn, ẹ rí òun náà lẹ́ ń wò. Ó lẹ́ ń wò lẹ́yìn. Lẹ́ ń wò. Mọ́ mọ́ farabalẹ̀ sọ̀kalẹ̀ lọ rìkọ́ọ̀dù rẹ̀. Bóyá kí ẹ rí, ẹ wò nǹkan, ẹ wò nǹkan, ẹ wò, ẹ wò kòtò gidi wò. Àní lẹ́yìn ebi ẹ̀gbẹ́ ti bí lásìkò bóyá ọdún 2 sẹ́yìn, ọkọ̀ kan lọ korí bọ ibẹ̀ bóyá lásìkò election ni tó lọ korí bọ kòtò níbi apá kejì, kòtò ń bẹ lápá kejì náà, apá kan apá sì ni kòtò ń wà.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ẹ̀rí, ẹ wò nǹkan, ẹ wò nǹkan nílùú tó lọ́ba tó níjòyè. Làwa fi sọ̀rọ̀ lọ́jọ́ náà tó kà wá là la fi sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ. Ṣùgbọ́n iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́run jẹ́ wọn lè bá wa ṣe dáadáa, kán ṣe lójú àmì. Kán má ṣe ní alá, báwo ni mo ti fẹ́ pè? Kọ́lọ́run jẹ́ wọ́n jù wọ́n lè ṣe kó dójú àmì, kó lè dójú rẹ̀ dáadáa. Ayò tó ń fi àsìkò yìí sọ fáwọn tó ń ṣe àwọn agbaṣẹ́ṣe kán dọ́gbọ́n bá wa wá ọ̀nà, kán máa bá wa dọ́gbọ́n fi wá bí wọ́n ṣe dọ́gbọ́n ọ̀nà táwọn èèyàn mọ̀ rìn tí òfin ní jẹ́ pé ó máa wà difficult láti kọjá bó ṣe ojú odò níbí. Tí wọ́n bá padà ń ṣe bíríìjì ni wọ́n padà wá ibì kan táwọn máa dọ́gbọ́n pẹ̀ sí táàbì lọ́mọ jáde. Torí major road làwọn ọ̀nà yìí. Àwọn tó ń lọ sínú school Èrèlú, àwọn tó ń lọ sílé wọn, àwọn tó ń lọ sílé olóòrọ̀, àwọn tó ń lọ Mọ́gàjì, gbogbo ẹ̀ báyìí náà ọ̀nà báyìí náà ni wọ́n gbà. Yóò sì wà difficult torí ti ọ̀nà ìdígẹdú sọ̀rọ̀ kí nǹkan náà wà difficult díẹ̀ bọ̀, a sì ń rí yùn pẹ́ à ń gbanú Ọ̀yọ́ London, à ń gbanú Ọ̀yọ́ London mọ́ra wọn tá a fi ń wá. Kí n tó máa fi eléyìí torí a ti rí báyìí, kí n tó máa dákẹ́ kí n sọ̀rọ̀ nípa eléyìí náà. Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ má máa dalẹ̀ sí ojú àgbàrá mọ́. Ní tí máa ń fa omi ìyálé àgbàrá ya ṣọ́ọ̀bù, àgbàrá ya ṣọ́ọ̀bù náà ni eléyìí. Ẹ má máa dalẹ̀ sí ojú àgbàrá mọ́, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ má máa dalẹ̀ sójú àgbàrá mọ́. Tóbi dọ́dọ̀ àwọn ìyálọ́jà wa. Tá a bá kọjá lọ́jà lálẹ́, ìtọ̀ tí wọ́n ti tọ̀ látọ̀sán àárín ọ̀nà lójú títì ni wọ́n dà sí. Tọ́kadà bá wá lọ báyìí, táyà bá ṣe báyìí, yọkàn pọ̀n sí gbogbo, yọkàn sí yín lára ni aṣọ tá a fi ń kírun, tá a fi ń jọ́sìn. Sọ́dà báwọn, ó kù gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìwà àbàjẹ́ ni, ó kù díẹ̀ káàtó. Ẹ sì má máa jáyé ìpẹ́ ní tó bá fẹ́ kọ́lé, ẹ má máa jáyé ìpẹ́ sójú gọ́tà. Ẹ jáyé ìpẹ́ sójú gọ́tà ká tẹ̀ pé bóyá ọkọ̀ ò rí ààyè kọjá sí òdì kejì kan jáyé ìpẹ́. Tẹ bá jáyé ìpẹ́ sójú gọ́tà, ẹ sì wá bẹ́ẹ̀ sì kó kúrò lójú gọ́tà, ẹ wàá tún wá fi ilẹ̀. Àwọn gbogbo àwọn nǹkan wọ̀nyí ìwà àbàjẹ́ ni o, ìwà àbàjẹ́ ni o. Ìjọba kọ́ ni ó tún máa bá wa mójútó gbogbo eléyìí. Ìjọba kọ́ ni ó mọ, àwa náà á máa mójútó kínní yìí, á máa mójútó fúnra wa, á máa mójútó nígbà wọn bá sọ̀nà fún wa tán nìsín. Ibẹ̀ làwọn míì ò tún máa ṣe ráyọ̀tì, wọ́n máa sun táyà láàárín ọ̀nà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí à ń bá dúkìá wa jẹ ni, àwa la ní kíni o. Ẹ rò bí ìjọba lẹ̀ ń ṣe ni ìpá ń para rẹ̀ ó lóun pajá ni o. Ìjọ́ wo ni gómìnà GSM ló ti bá yín kọjá níbi àwọn ọ̀nà yìí? Ìjọ́ wo làwọn táwọn wà ní House of Assembly tí ìbá ti lórí àsìkò campaign àsìkò election? Ìjọ́ wo lẹ́rí tán bá yín kọjá níbi àwọn ọ̀nà tí ò dáa yìí? Àwọn ọmọ bí wọ́n ti máa ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn wọn nígbà náà bí tí ó bá ti pé wọ́n bá fẹ́ bá yín fún àyìnbó. Tọ́mọ́ tó wá ṣe tán tán gàgà ṣe tán tí wọ́n bá ṣe bọ̀rọ̀ tán tó wá gàgà ṣe tán ẹ̀ tún wá máa dáná lójú títì. Gbogbo àwọn kíni yẹn ń ba ọ̀nà jẹ́ ni o. Ẹ rí ilẹ̀ ẹnu rìbìtì lẹ́yìn mi.
Ilẹ̀ nu rìbìtì lẹ́yìn inú ilẹ̀ yìí bí tẹ̀ ń dalẹ̀ sí, ojú àgbàrá tẹ̀ ń dalẹ̀ sí, ojú odò tẹ̀ ń dalẹ̀ sí, tẹ̀ ń yàgbẹ́ sí, tẹ̀ ń ṣèdọ̀tí sí, ibẹ̀ ni omi tó lọ síbi odò Erelú tí wọ́n fi ń ṣe ní water corporation tán fi ń ṣe omi ẹ̀rọ, omi afami, bó ti jẹ́ pé kò dé, kò káàkiri ọ̀rọ̀ ibi tó dé náà, omi yìí náà ló lọ síbi odò tó fi lọ débi odò Erelú tó náà wọ́n fọ́, wọ́n dà, wọ́n ṣe, wọ́n fi kẹ́míkà sí. Ṣùgbọ́n omi yìí náà ní tẹ̀ ń ṣe gá, tẹ̀ ń ṣe dọ̀tí sí náà ni ẹ̀ tún mọ́ ẹ yé tẹ̀mí pé ẹ̀ bá ṣe dọ̀tí sí ìwọ̀nba ní akitiyan tí wọ́n mọ̀ ṣe lórí kan lè fi pòdúsì omi yìí jáde. Ìwọ̀nba lakitiyan wọ́n mọ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ ìpáǹpara rẹ̀ ó lóun pajá ni o. Ẹ àwọn èèyàn wò sí wọ́n sì mọ ọ̀rọ̀ yìí, wọ́n mọ́ lọ́rùn. Ìpáǹpara rẹ̀ ó lóun pajá ni ọ̀rọ̀ yẹn. Àwa náà là ń ṣe ra wa, àwa gangan là ń ṣe ra wa o. Ẹrù bẹ́ẹ̀ ń ṣèjọba, ẹ àṣejọba o, àwa náà là ń ṣe ra wa. Ẹ wo lẹ̀kìrìbìtì lẹ́yìn, ẹ wo dọ̀tí, ẹ wo dọ̀tí. Bó ti yẹ kọ́ yẹ káwọn ìjọba wa náà kan wá bí wọ́n sì máa ṣe àwọn ọkọ̀ ìgbà kan láwọn ọkọ̀ tí wọ́n máa ń kólẹ̀ kó dọ̀tí wà, àtúnrí wọn mọ́. Àtúnfẹ́ àsìkò yìí rẹ̀ ẹ̀yin ìjọba wa o. Ẹni tó bá gbọ́, tó bá léèyàn ń bẹ̀, ẹ bá wa sí ẹ̀ fídíò yẹn, fọwọ́dù ẹ̀ kó kálé kó ká kó káwọn èèyàn kankan ráǹfààní jẹ níbi ibẹ̀. Tẹ́ mọ̀ kán ráǹfààní, àǹfààní kan òjò báyìí náà lọ, wọ́n jẹ àǹfààní níbi ibẹ̀. Bí bó ṣe rí nu ẹ gbogbo àwọn kinní yìí, àwa náà ni a máa jẹ ìrànràn rẹ̀, a máa jomi toro rẹ̀ níta àbálẹ̀ mójútó kíní ìfúnra wa. Ọ̀dọ́wọ́ èmi àti ọ̀nà tó fẹ́ bá wa ṣe yìí o, ọ̀dọ́wọ́ wa bẹ́ẹ̀ sì ni máa jáyé sójú gọ́tà, bẹ́ẹ̀ ni máa dí àgbàrá lọ́wọ́. Tẹ́mọ̀ gbogbo iwájú òròkì níbi sọ́mẹ̀lì òròkì lomi máa ń sun, lomi ọmọ sun káàkiri tómi fi máa ń babẹ̀ ń jẹ́ gbogbo bẹ̀. Gọ́tà tí wọ́n ṣe níbẹ̀ bó ti ẹ̀ pé kò tó nǹkan, ṣùgbọ́n gbogbo ẹ̀ ní yèpẹ̀ ti dí, ọwọ́ yèpẹ̀ tó dí náà ni tó fi ń ba ọ̀nà ń jẹ́. Tó bá yẹ pé gọ́tà ń jìn dáadáa, èyí tó ń bá wa ṣe yìí ó àpẹẹrẹ pé yóò jìn dáadáa wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má jáyé gbà sójú gọ́tà, ẹ má dalẹ̀ sójú àgbàrá, kò dá ọ, ìwà àbàjẹ́ ni o, ẹ má dalẹ̀ sójú àgbàrá mọ́. Gbogbo àwọn nǹkan yìí kí gbogbo wa kájọ lè mójútó dáadáa ni, yóò sì ju wa ṣe. Àní ṣe àṣetì o, àní ṣe àṣetì, àní báráyé fọwọ́ tì. Ẹ lè gbọ́ wa ketekete lórí wẹ́bsáìtì wa www.ajisebiọyọradio.com. A wà lórí gbogbo àwọn popular radio directory, Radio Garden, Live Online Radio, Sino Radio, most popular radio directory. Tẹ́ bá lọ sí Wikipedia gan, a wà níbẹ̀. Àwa ni first indigenous radio station láti ìlú Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yin lọ sí Wikipedia, ẹ̀ bá wa ń bẹ̀. Àwa náà ní pioneer rẹ̀ tí a dálẹ̀. A sì nílò ìrànlọ́wọ́, a nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A fẹ́ máa ṣe kinní yìí, gbogbo kinní yìí la fẹ́ máa gbé wá dáadáa tí ó mọ̀ wúlò. A nílò irinṣẹ́, ṣùgbọ́n báwo ikú ṣe mọ náà ló sì fi ń bọ́jú. Ẹ rí i pé kámẹ́rà mi ò ṣe dáadáa, fóònù tí mo fi rìkọ́ọ̀dù rẹ̀ ò ṣe dáadáa. Èyí tẹ̀ tó ń wò yìí náà, a tweak ẹ̀ ní kó tó fine díẹ̀, bébí tó fine díẹ̀. Webcam, kámẹ́rà laptop, webcam là ń lò. A nílò kámẹ́rà stand alone kámẹ́rà, a nílò àwọn mixers, a nílò ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́. Gbogbo kíní yìí kò sì bọ́fẹ̀ dé, owó ni. Kí lẹ́yìn náà bá lè fi ràn wá lọ́wọ́, ẹ pè mí sórí aago tèmi 07068874274, 07068874274 náà ni ẹ fi lè bá mi sọ̀rọ̀, ẹ fi lè WhatsApp mi kí a sì kí yín, á lù yín lọ́gọ̀ ẹnu. Kódà á tún bá yín polówó iléeṣẹ́ yín, ẹ tún gbé polówó ọjà iléeṣẹ́ yín wá, ká bá yín polówó rẹ̀, káfi tiwa káfi gbé tiyín lárugẹ, kí gbogbo wa kájọ ṣe kíní yìí kó túnbọ̀ máa dùn mọ́ ìmọ̀ sí dáadáa. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, àwa náà sì ní bàjẹ́ níbẹ̀, á máa rí dáadáa ṣe nílùú Ọ̀yọ́, nílùú Ọ̀yọ́ Aláàfin. Gbogbo wa á rí tàn rí pa ọ̀ lágbára Ọlọ́run Elédùmarè náà ni. Tẹ̀sí bí ó ṣe jẹ́nu ní títòní, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kí ọrùn ọwọ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá wa wò débí. Ọlọ́run ní lẹ́yìn náà dá o. Ẹ bá wa share fídíò ìbẹ́ ṣe ń wò náà nìkẹ́ ẹ máa bá wa share rẹ̀ kó kálé kó ká oko dáadáa, kí ó kálé kó ká oko dáadáa. Ẹ bá wa share rẹ̀ kí àwọn èèyàn kí wọ́n ti lè wà tún rí gbogbo nǹkan tí a ti ṣe ní ibí báyìí. Ká máa wá fi eléyìí, ká máa fi ṣe ìdágbére ní wẹ́rẹ́wẹ́rẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ nílé lóko lẹ́yìn odi, ẹ máa wá, ẹ má jìnnà sílé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ẹ̀yìn odi, ẹ má jìnnà sílé o, ẹ má gbàgbé ilé o, nítorí ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ náà. Ọ̀yọ́ tí ń dùn ó ti ń dán o, Ọ̀yọ́ ń dùn ó ń dán, ìgbéga àwọn ìlọsíwájú oríṣiríṣi náà ni ó tún wà lọ́yọ̀ọ́. A tún fi àsìkò yìí rọ ìjọba, ẹ dákun, ẹ fún wa nílé iṣẹ́ tẹlifíṣàn tó gbádùn àti ilé iṣẹ́ rédíò gidi tó gbádùn tó mọ́yán lórí lọ́yọ̀ọ́ Aláàfin o. Ẹ̀yin náà, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ bá dẹ̀ lè sọ̀pọ́ọ̀tì wa táwa náà A lè ṣe kinní yìí tá ra equipment, tá ní launches, tá máa máa ṣe normal radio kinní, á dẹ̀ tún fi online náà bá a ṣe ti ń ṣe tẹ́ pé wọ́n dẹ̀ máa gbọ́ wa nínú àwọn normal transistor radio. Gbogbo kinní yìí owó náà ló bá dé kọ̀kọ́ fẹ́ dé o. Gbogbo ẹ̀ náà ló wà nínú èròǹgbà tiwa láti ṣe, ṣùgbọ́n agbára tiwa ọ̀ka. Àwọn kinní yìí ó máa ń gan nígbà míì torí laptop tá à ń lò gan, agbára rẹ̀ ò gbé iṣẹ́ tá a fi ń ṣe. Gbogbo kinní yìí á nílò ìrànlọ́wọ́ yín. Ó ṣe laptop lẹ́yìn bá ní tẹ́ fẹ́ bùn wa, ẹ jù sí èmi ìlú ọ̀hún bó ṣe nǹkan míì náà ní bó dẹ̀ ṣe owó ni á utilize ẹ̀ dáadáa, tá a dẹ̀ máa kí yín, tá a máa kí yín, tá a máa lù yín lọ́gbẹ̀ẹ́. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fatai Lamidi kan náwó sí wa, tó máa ń náwó sí wa. Ẹ ṣé o, náà ò ní tán wo yín, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Mo tún fi àsìkò yìí kí Madam Fúnmi Kẹ́mi, Madam Fúnmi Kẹ́mi, fúnmikẹ́mi.com, www.fúnmikẹ́mi.com. Àwọn náà ní Fúnmi fummy kemy.com, fúnmikẹ́mi.com, blog wọ́n ní blog. Àwọn náà máa ń bá mi kọ lẹ́tà tó lèmi ò lọ sùkúrò lówó. Tẹ́ bá ti rí lẹ́tà tí n bá kọ tó jẹ́ téèbù téèbù rẹ̀ gbádùn dáadáa, kì í ṣèyí mọ́ kọ́. Èmi ò lọ sùkúrò lówó, àwọn ni wọ́n máa ń bá mi kọ. Ẹ ṣe gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, Madam Fúnmi Kẹ́mi. Ọlọ́run ní dẹ́yìn náà tábùkátà yín. Bàbá Fatai Lamidi, Ọlọ́run ní dẹ́yìn náà tábùkátà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment, gbogbo ẹ̀yin tẹ́ ẹ like, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo fídíò wa, ẹ dákun, ẹ tún má gbàgbé ẹ fàsìkò yìí. Àtún fàsìkò yìí sọ fún yẹn, subscribe sí YouTube channel wa. Àwọn ọ̀nà tẹ́lẹ̀ gbà ràn wá lọ́wọ́ nìyẹn. Tá a bá ti ní subscribers tó bá ti lé ní 1,000 ní orí YouTube ní ìsìn, gbogbo àwọn fídíò yìí ní ọmọ já sí owó díẹ̀díẹ̀ fún wa. Ẹ support wa, ẹ dákun lórí Ọlọ́run. Ẹ bá wa like àwọn page wa, ẹ follow wa ní Facebook, ẹ follow wa ní Twitter ní @AjisebiOyo Radio. Ẹ tẹ̀lé wa ní orí Facebook page wa náà. Ẹ subscribe sí YouTube channel wa ní tẹ́ bá ti báyìí pé ẹ kàn lọ wá Ajíṣebí Ọ̀yọ́ TV lẹ́ẹ̀bì rí wa ní YouTube, àbí kẹ́ ẹ tẹ URL sí orí browser yín, tv.ajisebiọyọradio.com, tv.ajisebiọyọradio.com. Ẹ dẹ̀ lè lọ sórí wẹ́bsáìtì wa náà, www.ajisebiọyọradio.com. Kétékété ni ẹ mọ̀ ń gbọ́ wa. Adéyínká Ọlásùnkànmí ló kọ tèmi pa ní baálẹ̀ fìlà Lásàrò kò ní mí tí ń so lórí ọbẹ̀ nínú àwo tán gan. Tọ́ káwá máa fèyí sí lọ. Àwọn onílọ̀lẹ́ja tó lọ tí ò dénú gbò, a nílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálé odò. Àwa láàmú wá ẹ̀yìn láàmú bá, nítorí agbé ló dalẹ̀, àlùkò ló dàárọ̀. Odídẹrẹ́ ló dìyálẹ̀ tó ọ̀la kókó kẹ́ tó rí wọn ò fẹ́ ń kó tajẹ́ lóko. Adé afúnmọ́ rèmi àtàgbà òsì lọ́fà ọ̀bàrò gúndà bàdé yìí lọ́mọ àdèyí ń bẹ níkùn tó dákẹ́ rigidi. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́, mo fi Ọlọ́run ọba sọ yín, yìí ní wá yín tí ẹ̀ ní wá ẹ̀mí náà tì á ní sọ fún ara wa. Ó dìgbà kan náà.
Iná bara ń ta òjò palami ọkà yọ làálà. Mo ti ń rí iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí mi ò tí ì rí iléeṣẹ́ tó dàbí Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé lóòótọ́ ni pé orúkọ a máa rọ ọmọ Àjíṣebí Ọ̀yọ́ online television and radio lẹ́lẹ́gbẹ́. Ṣé tàṣà ní ká sọ ni àbí ti ṣẹ̀ṣẹ̀ àbí tàwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń kọ́ni lẹ́kọ̀ọ́, tí ń kọ́ni lọ́gbọ́n bá a ṣe ń gbélé ayé tí gbogbo wa náà lákòtì ti mọ̀ pé sanyẹ́ ni bàbá ẹ sọ, àlárì ní bàbá ẹ wò, ìlàsà àròkò níṣó lórí ọbẹ̀ nínú àwòtán ganan. Ẹ yá tètè máa bọ̀ kẹ́ wá gbé polówó ọjà wá o. Ẹ máa gbé polówó ọjà yín bọ̀ kẹ́ ẹ lè bá ta wàràwàrà kájí ó lè máa bùgbà yín jẹ lójoojúmọ́. Àjíṣebí Ọ̀yọ́ online television and radio, àṣé Àjíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí,